بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi Rabbil Alamin. Àbí àwọn fún Ọlọ́run, àbí fún Ọlọ́run, àgbogbo tí ń jẹ́ òkú àti ọlá fún Ọlọ́run Allah. Alhamdulillahi alladhi ja'ala lana min al-anbiya'i was-salihina qudwatan wa mathala. Àfọpẹ́ fún Ọlọ́run, ọba tó yẹ kóun náà ló ṣe gbà wá ànábì Ọlọ́run àti àwọn ẹni rere, ó ṣe wọ́n kó máa jẹ́ àríkọ́ṣe dáadáa àti àpèjúwe dáadáa fún gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Wa ashhadu an la ilaha illallah. Àwọn jẹ́ ní kò sẹ́lòmí lẹ́yìn Ọlọ́run wahdahu la sharika lah, ọba tó dá tó fún ara rẹ̀ tí ó lórogún ní o. Yu'izzu man yasha'u bi fadlihi. Ẹwájá lọ́mọ ọba tá dúpẹ́ fún ọba tó máa ń gbé ìfọ́mọ̀ ẹni tó bá ti wù ní pẹ̀lú ọlá rẹ̀ lọ́nà fi gbé ìfún ya. Wa yudillu man yasha'u bi'adlihi. Ẹwájá lọ́mọ ẹ̀tọ́lọ̀ bá yẹpẹrẹ rẹ̀, kò ṣe kó yẹpẹrẹ rẹ̀ lásán, Ọlọ́run bá lo dédé rẹ̀ lórí rẹ̀ ní o. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ẹwájá lọ́mọ pé dájúdájú Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run lànẹ́bí, òjíṣẹ́ Ọlọ́run sì ní pẹ̀lú. Man zayyanahu Allahu bi akhlaqin hasana, ẹni tọ́lọ́run bá ṣe lẹ́ṣọ̀ọ́, Ọlọ́run bá ṣe Ànábì wa Muhammad lọ́ṣọ̀ọ́, ẹ̀ṣọ́ òlànẹ́bí Ọlọ́run bá ṣe ànábì, Ọlọ́run bá ṣe lẹ́ṣọ̀ọ́ pẹ̀lú oríṣiríṣi ìwà èyí tó fi ń da jùlọ. Wal mu'amalatil karima, àti àwọn ìbáṣepọ̀ tó yẹ pé bá bá nàbí lò, ẹ máa rí ìbálòpọ̀ pẹ̀lú dáadáa lára ànábì, ẹ máa rí ìwà dáadáa pẹ̀lú lára ẹni tó bá bá nàbí kan lò yóò máa bá ṣe dáadáa. Ballagha risalata rabbih, ànábì jíṣẹ́ Olúwa rẹ̀ ó, wa adda al-amana, tó bá lẹ́yìn ó gba àfọkàntán dání, ó sì gbé àfọkàntán ọwọ́ rẹ̀ wọ́n náà Ànábì wa Muhammad. Nasaha al-umma, ànábì jíṣẹ́, ó kìlọ̀ fún gbogbo àwọn àlùmọ̀ rẹ̀ nípa tí ó dá lélẹ̀ àti tí ó dá lélẹ̀ o. Wa jahada fillahi haqqa jihadihi. Wá ní Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run kó máa bá, ó gbìyànjú sẹ́sìn Ọlọ́run, ó jagun sẹ́sìn Ọlọ́run, ó polongo ẹ̀sìn Ọlọ́run ní ìpolongo tó jòdòdó, ní ìjagun tó jòdòdó tí ò sí àbàwọ́n bẹ̀, tí ò sí irọ́ bẹ̀. Salawatullahi da'imatan alayhi. Àlékún kí Ọlọ́run ní gbogbo ìgbà kó máa bá Ànábì wa Muhammad wa alihi wa sahbihi ila yawmiddin, kó máa bá wọn ará ilé Ànábì àti gbogbo àwọn sàhábà rẹ̀ tó fi dọjọ́ ẹ̀san. Thumma amma ba'du, lẹ́yìn wá gbà náà, fa inna mawdu'a khutbatina al-yawm, ní ìtò máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa lónìí, òun ni nabiyuna Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa Muhammad al-uswatul hasana, kó máa jẹ́ àríkọ́ṣe dáadáa. Àríkọ́ṣe dáadáa l'Ànábì jẹ́ fún gbogbo àlùmọ̀ yìí. Àríkọ́ṣe dáadáa ni Ànábì jẹ́ fún gbogbo àwọn ọ̀dọ́ rẹ̀. Inna wujudal qudwati fi hayati nas. Ṣé ẹ̀rí ká máa láwọn wá ẹni tá a fẹ́ kọ́ṣe, ẹni tá a bá máa wò kọ́ṣe láyé ọmọ ènìyàn, amrun la budda minhu. Ọ̀rọ̀ kan ni tí ò sí èméjì ń bẹ o. Ọ̀rọ̀ kan ni tá lè sọ tí ò ṣe yọ dànù. Ọ̀rọ̀ kan ni tó pàtàkì, wa daruratun la yanfakku anha, àti ìdandan kan ni tí wọ́n pé a lè ṣe láì, a lè ṣe pẹ̀lú, a lè máṣàlá ìṣe pẹ̀lú rẹ̀. Nítorí pé ọmọ yóò máa kọ́, yóò máa wo bàbá rẹ̀ láti kékeré. Ọmọ yóò máa kọ́ tí bàbá rẹ̀ wí láti kékeré. Fal-qudwatul hasana, ṣe wá rí tá wá ń pè láríkọ́ṣe tó fi ń dájú lọ, kíyàn máa láríkọ́ṣe dáadáa ní tó bá ti ń da, kíyàn wá mú àríkọ́ṣe dáadáa náà ló gbésí ayé rẹ̀. Miftahu fi'lil khairat, òun ni ilẹ̀, òun ni kọ́kọ́rọ́ kan tí ó máa ṣí gbogbo ilẹ̀kùn oore fún yàn. Òun ni kọ́kọ́rọ́ kan tí ó máa ṣí ilẹ̀kùn dáadáa fún yàn. Wa sabilu uluwil himami, òun náà sì ni ojú ọ̀nà kan tí máa ń ṣí èròǹgbà èèyàn sókè. Òun ló máa ń mọ́kùn máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá rẹ́ni tó fẹ́ wò kọ́ṣe dáadáa, tó yẹ pé àríkọ́ṣe dáadáa rẹ̀ ní ìjẹun, ẹ̀rí yóò ní èèmù rẹ̀ yóò ga gan gbá, èmi náà fẹ́ dàbí ẹni yìí, èmi náà fẹ́ ṣe bí ẹni yìí, èmi náà fẹ́ máa sọ̀rọ̀ bí ẹni yìí, èmi náà fẹ́ máa hùwà bí ẹni yìí, lókùngbà tẹ́ni yìí bá ti jẹ́ tó dáa. Wa sababun azimun min asbabi thabat. Ẹwà jẹ́ lọ́mọ kíyàn wá léyàn fẹ́ wò yàn kọ́ṣe tó jẹ́ èèyàn kọ́ èèyàn dáadáa, yóò máa jẹ́ kíyàn mú ìṣẹ̀sìn yóò rọ̀ yàn lọ́rùn láti ṣe o. Ìmá ṣe ẹ̀sìn tọ́lọ́run bọ́lọ́run ṣe ní àṣẹ yóò rọ̀ yàn lọ́rùn láti ṣe. Wa taraqi fil kamalat, yóò wá máa gbẹ́ni ga lọ síbi tá ń pè ní pípé. Yóò máa gbé yàn ga lọ síbi pípé nígbà tí yàn bá ti láàrínkọ́ṣe èyí tó fi ń dájú lọ. Yóò tó tẹ́lẹ̀ ìmáà wal uswatul hasana. Ẹwà jẹ́ lọ́mọ pé kíyàn ní àríkọ́ṣe tó dáa, kíyàn ní ẹ̀ tí yàn fẹ́ máa kọ́ṣe tó dáa, àbá àríkọ́ṣe dáadáa fún ara rẹ̀, allati fi Muhammad, èyí tí ń bẹ lára Ànábì wa Muhammad. Man tamassaka biha, ẹni tó bá gbá gbogbo ìwà dáadáa Ànábì mú, ẹni tó bá mú ìwà àríkọ́ṣe dáadáa yìí lára Ànábì wa Muhammad, wa amila biha, ó wá mú àríkọ́ṣe dáadáa yìí, ìwà dáadáa yìí, ó wá mú níṣẹ́ ìgbésí ayé rẹ̀, yafuzu fi dunya, yóò jèrè láyé bí o, wa ukhra, bẹ́ẹ̀ sì ni àlìkìyámà náà kò ní pòfo. Àlìkìyámà náà kò ní pòfo ẹni bá má Ànábì láríkọ́ṣe dáadáa Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣe ń gbésí ayé rẹ̀. Tí ó fẹ́ ṣe súnà tọ́lọ́run tànẹ́bì ni, àbó fẹ́ ṣe nǹkan míì? Nítorí pé o lè máa pẹ́rẹ ní mùsùlùmí kó lóòkí ní wo ìwò ìṣàdù súnà. O lè máa pẹ́rẹ ní mùsùlùmí pé kò sí nǹkan tó kàn pẹ̀lú súnà, ó ṣe mùsùlùmí nù. Torí pé ìta ń pè ní al-Islamu huwa súnà wà súnnatu hiya al-Islam. Torí Ìsìláàmù ní súnà, súnà náà ní Ìsìláàmù, ò lè yọ kúrò. Àbíkó ṣe, àbíkó tẹ̀lé tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad náà ni ó. Torí pé Ọlọ́run ti ní man yuti rasula, ẹ má tẹ̀lé ànábì o, faqad ata Allah, òun ti tẹ̀lé Ọlọ́run. Tó wà náà ní tẹ̀lé ànábì? Tó wà ní Kùránì nìkan ni wọ́n fẹ́ máa tẹ̀lé? Báwo ló ṣe tẹ̀lé Kùránì tó ní tẹ̀lé ọ̀rọ̀ ànábì? Ó kè sọ fún mi, Ọlọ́run ní akírun Kùránì ní, báwo ló ṣe ní akírun? Tọ́lọ́ sọ̀rọ̀ súrí àásìrì mọ́gáríbì ìṣá ìfún Kùránì. Ta ló sọ fún wa pé báwo láti kùn ṣe bá nẹ́bì ni? Àbí kó ṣe tọ́lọ́ kó ṣe tànẹ́bì náà ni? Ó ṣe tọ́lọ́, ó ṣe tànẹ́bì ni. Tó torí náà mùsùlùmí àríkọ́ṣe dáadáa ara nẹ́bì láti kọ́ o. Nítorí tí ń bẹ́ńtà nísìnyí, ọ̀rọ̀ tí ò lè mọ́ wáyé lọ́dọọdún, òun náà ní pé ṣáà ṣe mọ́lúdì àbá ní ṣe mọ́lúdì. Ṣé mọ́lúdì ń bẹ nínú ẹ̀sìn wa àbí ò sí mọ́lúdì nínú ẹ̀sìn wa? Ní gbogbo ọdọọdún tó ti mọ́ ń sọ̀rọ̀ yìí, èmi èkí ń bá wọn dá sí. Àmọ́ ìwọ aṣọ torí ẹlòmí ìfẹ́ mọ́ sáàdì tèmi náà fúnra mi, àbí kí tètè ayé ara mi lè báyìí. Torí tá ń pè ní mọ́lúdì, ní tá ń pè lẹ́sìn, ẹja ọkọ̀ mọ́ tá ń pè lẹ́sìn. Òun náà ní ta nínú Kùránì. Nígbà táwa wọnú Kùránì, ó súnmọ́ ká má rí mẹ́. Ní ta tún pè lẹ́sìn, òun náà ní ta rí tánàbí ṣe, àbí tó sọ́lẹ̀ pé ká máa ṣe, ní tá ń pè lẹ́sìn mọ́. Àwa tún mú kúrò mẹ́, àtúwá bọ́ sí àwọn sàábẹ́ Ànábì wa Muhammad, torí pé Ànábì ní alaykum bí sunnati, Ànábì sọ àsọ́lẹ̀ kan pé ọwọ́ yín lànà ìmì Ànábì o, wa sunnati khulafai ar-rashidin al-mahdiyyin min ba'di. Ànábì wọn ó sọ àsọ́lẹ̀ kan pé ká tẹ̀lé àwọn sàábẹ́ rẹ̀. Tàbí àwọn arólé àfihàn tánàbí ní àtẹ̀lé, òun náà ni Abubakar, Umar, Uthman àti Ali. Gbogbo táwọn sọ yìí náà, àfi ká tẹ̀lé àwọn náà. Nígbà táwọn wo ìgbésí ayé gbogbo àwọn ẹni yìí, àtúwálẹ̀, àtúwá gbogbo àwọn Ìmáàmù Ṣáfì, Ìmáàmù Málìkì, Abu Hanifa, gbogbo wọn papọ̀. Gbogbo bí mo ti wá ń sọ yìí nísìn, gbogbo àwọn tí mo dárúkọ yìí, kò sí ìtó ṣe mọ́lúdì nínú wọn. Káwá wo gbogbo tí mo kà kalẹ̀ yìí, ìyá ọmọ Ànábì wa Muhammad tó yẹ kó ń gbẹ̀yìn Ànábì tí ń ṣe Fátímà, ṣé ó fẹ́ràn ọmọ ju bàbá rẹ̀ lọ? Àbó fẹ́ràn bàbá ju ọmọ lọ? Ìyàwó Fátímà kò ṣe mọ́lúdì Ànábì wa Muhammad. Kò sínú Kùránì pé ká ṣe mọ́lúdì, Ànábì ò ṣe fún ara rẹ̀. Àwọn sàábé tó yẹ pé Ànábì recognize fún wa, wọ́n ṣe mọ́lúdì Ànábì wa Muhammad. Gbogbo àwọn tí mo pé ò ṣe mọ́lúdì Ànábì. Ìyàwó Fátímà ò ṣe mọ́lúdì Ànábì. Hasan àti Hussein tó jẹ́ ọmọ ọmọ Ànábì wa Muhammad, tó pẹ́pẹ́pẹ́ tó bẹ lórílẹ̀ lẹ́yìn Ànábì, àwọn náà ò ṣe mọ́lúdì Ànábì wa Muhammad. Ẹ wá sọ fún mi, bọ́ lọ́wọ́ wà náà ẹ̀sìn àwọn ìgbà ṣe mọ́lúdì. Stáǹdì tèmi ní ẹ̀, èmi èé ṣe mọ́lúdì o, máa mọ́ àìbí mọ́lúdì wá fún mi. Èmi èé ṣe mọ́lúdì o. Káwà náà rò ìròrí wa kí ní yìí ó wà, kò sí ìrọ́nù kan tán mẹ́lẹ̀, kò sí ìtàn àpamọ́ kankan mẹ́lẹ̀. Àmọ́ wá fẹ́ ṣe mọ́lúdì, wọ́n fẹ́ máa ṣe, ó fẹ́ mọ̀ pé òun tẹ̀lé Ànábì wa Muhammad, àbí kí wọ́n náà mú Ànábì gẹ́gẹ́ bí mírọ̀ púpọ̀ mọ̀ tẹ̀lé, àbí kí wọ́n náà mú Ànábì. Gbogbo àwọn tí wọ́n lọ ń ṣe mọ́lúdì, tẹ́ bá sọ fún wọn pé Ànábì ní kóṣòkòtò wá, kó má kọjá kókósẹ̀, gbogbo wọn ẹ̀rì wọn máa wọ́ sọ́lẹ̀ yìí. Ànábì ní adárùn sí gbogbo wọn ní fá gbogbo òrùn wọn. Báwo ni àpẹẹrẹ Ànábì ṣe wá wà lára wọn? Wọ́n sì láwọn fẹ́ràn Ànábì wa Muhammad. Tó torí náà mùsùlùmí, ẹjá fẹ́ràn Ànábì pẹ̀lú òdodo. Ọ̀nà ọláwà fi ṣó gba fẹ́ràn rẹ̀, òun náà ni an nattakhizahu uswatan hasana. Òun náà ni ká mú Ànábì láríkọ́ṣe dáadáa gbèsè ayé wa. Torí pọ́lọ̀ sọ fún wa ní Suratul Ahzab ní àyà 21 wípé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ní ó ti ń bẹ fún yín lára Ànábì o, ó ti ń bẹ fún yín lára òjíṣẹ́ Ọlọ́run o, uswatun hasana, àríkọ́ṣe tó fi ń da jùlọ. Tó fẹ́ design ìgbésí ayé rẹ̀ lọ́ka ìgbà Ànábì wa Muhammad. Wọ́n fẹ́ yẹ kí ìgbésí ayé máa rọrùn ní lọ́wọ́ Ànábì wa Muhammad. Lọ́mọ ń bá bá níbi ṣe lo ìgbésí ayé rẹ̀. Kìí ṣe ẹranko tí wọ́n ní ìkó ló fẹ́ lọ pàdé Ànábì. Ànábì ti kú, kò sì ní padà wá mọ́. Ànábì ti kú, ìrẹsì àti màálù tí wọ́n ń pa kò wúlò fún Ànábì mọ́.
In tó pàtàkì náà ni pé kí wọ́n náà ṣe nǹkan tí wọ́n náà ó fi máa wò pé ẹ̀sìn wọ́n náà ń tẹ̀lé Ànábì wa Muhammad. Torí Ọlọ́run laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ó ti ń bẹ fún yín o. Tó bá nídi example dáadáa tí wọ́n tí wọ́n máa mú as role model. A máa rí àwọn ẹlòmíì, wọ́n máa ní Davido ní role model tó mú. Ẹlòmíì a máa ní ìkílẹ̀ ń pè Wọlé Sọ Nobel laureate Wọlé Ṣóyínká ní role model tó mú. Ẹlòmíì a ní ṣe wàádámà òun ní role model tó mú. Ẹlòmíì a ní ṣe Kamaludin ní role model tó mú. Ẹlòmíì a ní ṣe Ibrahim Niasse ní role model tó mú. Àmọ́ role model tèmi l'Ànábì wa Muhammad. Ẹni tí yàn gbọdọ̀ mú role model ní òtò Ọlọ́run bá rán dáadáa, Ọlọ́run ni ó ti ń bẹ fún, ó ti ń bẹ fún yín lára Ànábì o. Tó bá fẹ́ wà ní kọ́ṣe dáadáa, wọ ara Ànábì o. Liman kana yarju Allaha wal yawmal akhir. Tó Ọlọ́run ni ẹni tó bá fẹ́ràn Ọlọ́run, tó fẹ́ lóore lọ́dọ̀ Ọlọ́run, wal yawmal akhir, ó lẹ̀ tún fi àlùkìyámọ̀ fún ara rẹ̀. Àbíkó kọ́ṣe Ànábì wa Muhammad o. Àbíkó tẹ̀lé lánàá Ànábì wa Muhammad o. Kò sí bó jẹ́ fẹ́ ṣe, kò sí òní tó ṣe àbíkó tẹ̀lé tànábì wa Muhammad. Ẹlòmí a máa wọ pé àwọn ilé àwọn tẹ̀blígì ló ń ṣe mọ́lídì, àwa làwọn ṣe mọ́lídì, àwọn alùsúnà ló ń ṣe mọ́lídì, ní wọn kìí ṣe mọ́lídì, àwa làwọn ṣe. Ẹ sọ fún mi, ṣáàlù bídí àníwọ̀? Ṣáàlù bídí àníwọ̀? Tuntun náà mọ́lídì, ẹ má jẹ́ kí dá wàhálà láàrin wa. Ẹ jẹ́ àmọ́ra wa ní mùsùlùmí. Lótìtọ́ a rí wípé opinion pọ̀ lórí àwọn àfáà kan ní àwọn ń ṣe torí pé ìfẹ́ táwọn ní sànẹ́bì. Àmọ́ sáàlì tèmi lè ní sọ fún wa o. Ibi tẹ́mi fi sí, and reason tí mo dẹ̀ fi síbẹ̀ torí pé mi ò rí nu Kùránì, àti Àdìsá Ànábì, àwọn sàábẹ̀ kan kò ṣe é, ọmọ Ànábì ò ṣe é, àwọn ọmọ ọmọ Ànábì kò ṣe é. So kí làwọn bàbàrà kan tí àwọn tí wọ́n fẹ́ràn Ànábì jù wá lọ, àwọn gangan ni wọ́n fẹ́ràn Ànábì jù wá lọ kó tó kà wá. Torí pé Ànábì ní khairul qarni, khairul qarni qarni, the best century so far, òun náà ní century ní Ànábì wa Muhammad. Century tó dáa jù òun náà ní century ní Ànábì. Ànábì tún ní súnmọ̀ lẹ́bí ní ìlú náà, àtàwọn tó tún tẹ̀lé, àtàwọn tó tún tẹ̀lé, Ànábì dárúkọ century mẹ́ta. Àwọn tàwà sọ century mẹ́tẹ̀ẹ̀ta tánàbí dárúkọ fún wọn, wọ́n dáa jù, Ànábì kò sí tó ṣe mọ́lúdì gbogbo wọn. Kò sí tó ṣe mọ́lúdì gbogbo wọn. So tá bá fẹ́ wọ Ànábì gẹ́gẹ́ bí jígí tá fẹ́ máa wò kọ́ṣe, àbí wọ́n náà wá ìlànà rẹ̀. Tó bá sọ pé Ànábì sọ pé, wọ́n náà sọ pé bẹ́ẹ̀ ní ṣe. Tọ́nà ń fi rọ̀ ẹ́ lọ́rùn kó mọ ṣe ni. Òun làdúrà tó mọ̀ ṣe. Àwọn tí wọ́n ń ṣe kọ́lọ̀ fi mọ́, kọ́lọ̀ fún ní kálukú mọ́nà. Mi ìsọ́pá wa táà ṣe, mi ìsọ́pá wa ládájú. Mi ìdẹ̀sọ́pá àwọn tí wọ́n ń ṣe wọ́n wọná. Àmọ́ ní jù sáàlì tèmi fún wa ní o. Ní pàtàkì ìmá. Wa nabiyyuna Muhammad sallallahu alaihi wasallam kamali khisalihi. Ìwájà alọ́mọ ọpá nẹ́bọ̀ Muhammad pẹ̀lú bí Ọlọ́run bá ṣe dá ní pípé níbi ìwà rẹ̀, wa salihi a'malihi, àti bí ìwà rẹ̀ tó fi ń dá jùlọ. Khayru qudwatin lil mu'minin. Allahu akbar. Ẹni tó fi tí yàn fi ń kọ́, ẹni tí yàn ń wò kọ́ṣe tó fi ń dá jù ní o. Ẹni tí yàn ń wò kọ́ṣe tó fi ń dá jù ní o. Gẹ́gẹ́ bí Mùsùlùmí, kó jẹ́ kó máa wádìí pé à, báwo l'Ànábì, kí lọ́rọ̀, kí l'Ànábì máa ń ṣe sọ́rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ báyìí? Kí l'Ànábì máa ń ṣe sóríṣiríṣi ọ̀rọ̀ báyìí? Ànábì bá pọ̀lọpọ̀ àwọn èèyàn lò, Ànábì bá kèfèrí lò, kò dá wàhálà lẹ̀. Ànábì bá wọn tí wọ́n ń ṣẹbọ lò, kò dá wàhálà lẹ̀. Ànábì bá Mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ lò, kò dá wàhálà lẹ̀. Onífọ̀kànbalẹ̀ l'Ànábì. Ẹni tó fẹ́ràn ọmọdé l'Ànábì, tó fẹ́ràn àgbàlagbà tí ò sí ẹ̀mí, tánàbí ò sọ pé wọ́n máa ń ṣe ti ẹbí mi máa ń ṣe tèmi, lẹ́yìn pé kẹ́sì má dà wá pọ̀. Ikhwatal iman. Inna al-iqtidaa bir Rasul sallallahu alaihi wasallam. Ṣé ẹni ká láǹkọ́ṣe Ànábì o? Amrun hamun, ọ̀rọ̀ kan tó jẹ́ dandan ní ala kulli wujuh, ní gbogbo àyíká àyè pátápátá. Fa yuqtada bihi zawjan. Torí tó bá fẹ́ kọ́ṣe Ànábì gẹ́gẹ́ bí ọkọ, wọ́n náà bá lé ilé, o fẹ́ wò pé báwo l'Ànábì tí ń ṣe pẹ̀lú àwọn ìyàwó rẹ̀, wọ́n náà àbíkó lọ kọ́ bá Ànábì ṣe wò, torí pé àríkọ́ṣe dáadáa ń bẹ lára Ànábì lágbègbè bẹ́ẹ̀. Fa yuqtada bihi aban, báwo l'Ànábì ṣe ṣe bàbá fáwọn ọmọ rẹ̀. Ẹ̀kọ́ tí Mùsùlùmí gbọ́dọ̀ máa kọ́ ni tí wọ́n náà bá fẹ́ kọ́ṣe Ànábì wa Muhammad. Fa yuqtada bihi qa'idan, wọ́n náà tí ó jẹ́ olórí níbi àyè kan, ó jẹ́ olórí ìlú, àbójú olórí ilé iṣẹ́, àbójú olórí àyè kan, báwo l'Ànábì ṣe darí ìjọ rẹ̀? Ṣebí ìjọ l'Ànábì darí tó fi dàsìkò yìí, Ànábì kú, ìjọ Ìsìlámù sì túká.
Ẹlòmí dá company lẹ̀ lọ́tí company ní mítẹ́jọ́ tẹ́ni tó dá company ti kú náà ní company yẹn ti fọ́ká. Dáwà tẹ́lẹ̀ bí ń pè látàrí òun náà láàánú òye àyẹ̀kù ká tún fọ́n káyì. Báwo l'Ànábì ṣe ṣe olórí? Wàlùtẹ́dà bí nǹkan ọ̀dẹ̀, báwo l'Ànábì ṣe ṣèdájọ́? Ìwọ́n náà tó máa ń pè ẹsẹ́ tó dídá before àkókò bẹ̀rẹ̀ sí ní máa mú profession gẹ́gẹ́ bí adájọ́, báwo l'Ànábì náà ṣe máa ń dájọ́? Sánàbí máa ń parọ́ ni? Sánàbí máa ń yọ fáìlì sẹ́yìn? Sánàbí máa ń gba báàgì owó tí ò ní dájọ́ dáadáa? Tó bá jẹ́ Ànábì ń ṣe bẹ́ẹ̀, tẹ́lẹ̀ sí mọ̀ pé Ọlọ́run, Ànábì wo ò ṣe bẹ́ẹ̀ o. Ànábì wo kí ń gbowó ẹ̀yìn láti lè parọ́. Wàlùtádà bí imaman, aṣíwájú rẹ̀ lànẹ́bì tí yàn kò kọ́ ṣe. Wàlùtádà bí mu'alliman, olùkọ́ rere lànẹ́bì tó jẹ́ pàwọn sọ̀hábà wọ́n lẹ́yìn àlẹ́yìn wọ́n máa láwọn máa ń jókòó wájú Ànábì wa Muhammad. Ìjókòó tó sì máa ń jókòó, wọ́n ní àwọn jókòó débi wípé bẹ́yẹ bá bà ní àwọn léjìká, àwọn òtí ẹ̀yìn mọ̀, torí pé ọ̀rọ̀ tánàbí sọ fún ọ̀rọ̀ tó ń dùn mọ́ wọn létí ni wọ́n ń gbọ́. Ọ̀rọ̀ tó ń dùn mọ́ wọn létí bí wọ́n máa dìde, wọ́n gbàgbé ilé, wọ́n gbàgbé ìyàwó, wọ́n gbàgbé ọmọ sílé, iwájú Ànábì ní gbogbo wọn máa wà tí wọ́n máa gbọ́rọ̀ Ànábì wa Muhammad. Ànábì aṣíwájú rere lànábì o. Wàlùtádà bí ìsànà, bẹ́ẹ̀ náà ni èèyàn rere lànábì. Ànábì èṣe èèyàn kúkú, èèyàn rere lànábì. Ànábì èṣe èèyàn kúkú láwùjọ. Ìkọ̀tà ìmáàlì, tó bá fẹ́ mọ̀ wọ́n náà fẹ́ wọ àlùjánnà, ó fẹ́ jẹ́rì àlùjánnà, àfi kó tẹ̀lé tànábì o, àfi kó mú Ànábì ní ẹni tó máa wò kọ́ṣẹ́ o, àfi kó mú ìtẹ̀lé Ànábì gẹ́gẹ́ bí tó pàtàkì gbèsè ayé rẹ o. Má fi ìtẹ̀lé Ànábì wa Muhammad o, má fi ìtẹ̀lé Ànábì. Ẹlòmí wọ́n sọ pé Ànábì wa Muhammad sọ pé, yóò máa wò pé wọ́n ah kìíní yìí ti lè fẹ́ mi, tèmi ò lè ṣe. Ah, bọ́ bá ti gbé bọ́ gbé mínírà tútù àbí mọ́tì tútù sí nísìn lọ́wọ́ délẹ̀. Àmọ́ tọ̀rọ̀ Ànábì ló pàtàkì gbèsè ayé rẹ. Ẹjá bẹ̀rù Ọlọ́run. Wú Ànábì lẹ́ni tó mọ̀ kọ́ ṣe, torí pé Ànábì ní tó yíwa. Tó bá mọ̀ pé o fẹ́ jèrè ayé, o fẹ́ jèrè àlìkìyámà, o fẹ́ jèrè àlìjánà, àfikò tẹ̀lé Ànábì o. Pọ̀ tánàbí wa Muhammad wí, Abu Hurairah pé bàwá kàwá rọ́bì ẹ̀dà àlè kọ́lọ̀ bá ayé sí pọ́ọ̀lì tó sọ fún wa pé kullu ummati. Ànábì yìí sọ fún wa, Ànábì ń fún wa sátífíkẹ́tì àlìjánà látàyé. Ànábì ń fún wa sátífíkẹ́tì àlìjánà. Ànábì ní kullu ummati yadkhuluna al-jannata illa man aba. Gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀mí Ànábì, gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀mí Ànábì ni wọ́n wà àlìjánà. Àbí wò sínú ìjọ Ànábì? Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi Ànábì yadkhuluna al-jannata, gbogbo wa láwà àlìjánà illa man aba, àfẹ́ni tí ó bá ti wù. Táwọn oníwù kó wà àlìjánà wọ́n gbọ́ tánàbí ní tánàbí wí. Wọ́n náà tó tẹ̀lé Ànábì, ọmọ kó kí ń fẹ́ gbọ́ kọ́lá nẹ́bí ìsọfún wa ní wàhálà àwọn afáyẹ ti pọ̀ jù. Ìyẹn túmọ̀ sí bá nìkan náà wọ́ ẹnu o, àbíkó tẹ̀lé Ànábì, kó má níbi gẹ́gẹ́ bí àríkọ́ṣe dáadáa fún ìgbésí ayé lọ. Ànábì ní kullu ummati yadkhuluna al-jannata, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi Ànábì tí wọ́n tẹ̀lé mi Ànábì, wọ́n ní wọ́n wà àlùjánnà, illa man aba, àfẹni tí ó wù ní òní wà àlùjánnà. Qalu ya Rasulallah, àwọn sàhábà ní ilé òjíṣẹ́ Ọlọ́run, man ya'ba, àìwá ò táni oníwùpọ̀ òun fẹ́ wà àlùjánnà? Tani oníwùpọ̀ òun fẹ́ wà àlùjánnà? Qala, Ànábì ní man ata'ani, ẹ bá tẹ̀lé mi Ànábì o, dakhala al-jannata, yóò wà àlùjánnà. Wọ́n mẹ́lẹ̀ àsọ́ ní àmẹ́ tó bá ní tẹ́mì ànẹ́bì, tẹ́mì Ànẹ́bì yóò wúlò létí òun, ẹni tí ó bá tẹ̀lé mi Ànẹ́bì o, faqad aba, irú ẹni bẹ́ẹ̀ láì jẹ́ ní òwú. Wọ́n náà wò, àfikà máa nẹ́bì láti sí dáadáa o, àfikà mú Ànẹ́bì lẹ́ni tá máa wò kọ́ ṣe fún ọ̀rọ̀ gbésí ayé wa o, àfikà mú Ànẹ́bì lẹ́ni tá máa tẹ̀lé gbogbo gbésẹ̀, gbogbo gbésẹ̀ tá máa gbé o. Nípọ̀tà ìmọ̀ innama yuridu khayra al-ajil wal-ajil, ẹni tó bá fẹ́ orí ayé àtàkìyàmà, falyattakhidh nabiyyana sallallahu alaihi wasallam uswatan hasanatan fil umuri al-atiya. Ẹni bá fẹ́ orí ayé àtàkìyàmà, àbíkó máa nẹ́bì láti kọ́ ṣe dáadáa nínú àwọn nǹkan tí mo fẹ́ kàkàlẹ̀ ní. Al-awwal fil ibada, mú ànẹ́bì láti kọ́ ṣe dáadáa nínú ìjọsìn rẹ̀. Tó bá fẹ́ jọ́sìn, báwo lànẹ́bì ṣe ṣe jọ́sìn ní ọmọ wádìí. Máa jọ́sìn ní ṣẹ́wò kan ṣe sọ. Ẹlòmí, oríṣiríṣi àdúrà burúkú ló ń bẹ lọ́wọ́ ẹlòmí, àdúrà táà ní nínú Kùránì, àdúrà táà ní nínú àdíkà nípa Muhammad, òun lẹ́lòmí ìkójọ sínú ilé, yóò máa lóhun faṣẹ́, òun fa ọ̀pá, ọ̀pá tí ó padà nẹ́, ọ̀pá tí ó padà fi fún orí ẹ, ọ̀pá lápò padà lò tó padà wọ́ gbọ́dọ̀ òtítì ya mú lánàá tọ́lọ̀ ànẹ́bì kò dúró dédé. Báwọn ànẹ́bì ṣe ṣèjọ́sìn ní ọwádìí.
Ànábì ti ní khudhu anni manasikakum, gbogbo bẹ́ẹ̀ ṣe jọ́sìn ẹgbà lọ́wọ́ èmi Ànábì. Àtúwárẹ̀ gbà wá mí látọ̀dọ̀ Malik ibn Huwairith, òun ló sọ fún ẹgbẹ́ Ànábì sọ pé òun sọ fún àdúmà àwọn àdúmà rẹ̀ pé sallu kama ra'aytumuni usalli, ẹ kírun bẹ́ẹ̀ Ànábì ṣe kírun. Báwo l'Ànábì ṣe kírun? Onígbò wádìí wọ́n mùsùlùmí. Báwo l'Ànábì ṣe kírun? Kí l'Ànábì máa ń wí tó bá ṣe Allahu Akbar tán? Kí l'Ànábì máa ń wí rùkú? Kí l'Ànábì máa ń wí sùjúdù? Kí l'Ànábì máa ń wí ní gbogbo àyíkáyè tàbá ti ń kírun? Kí l'Ànábì máa ń wí ní tàṣáwùdù rẹ̀? Gbogbo wádìí tí mùsùlùmí gbọ́dọ̀ wádìí mú o. Báwo l'Ànábì ṣe ń kírun? Òun ló pàtàkì fún gbogbo àwọn mùsùlùmí ká wádìí. Òun ló pàtàkì fún gbogbo àwọn mùsùlùmí. Òun ló pàtàkì fún gbogbo àwọn mùsùlùmí ká wádìí. Torí pé ìbádà ó pàtàkì ó, torí tọ́lọ̀ ní àwa ṣe mọ́. Ọlọ́run, Ànábì sí lọ́lọ́run fi rán báwo la ṣe ṣe ìbádà. Ànábì lọ́lọ́run fi ìbádà rán báwo la ṣe ṣe. Àkókò kọ́ṣẹ́ Ànábì tó bá fẹ́ tẹ̀ tó ọ̀nà bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ o. Àkọ́kọ́ bí tó ti kọ́kọ́ gbọ́rọ̀ kọ́ṣẹ́ Ànábì níbi ìbádà, àwọn ìjọsìn yẹn ó pàtàkì. Báwo l'Ànábì ṣe ń kí àsùbá rẹ̀? Báwo l'Ànábì ṣe ń kí súrí rẹ̀? Báwo l'Ànábì ṣe ń kí ásírì rẹ̀? Báwo l'Ànábì ṣe ń kí Magrib àti ṣáì rẹ̀? Àtàtà ájúrù rẹ̀, báwo l'Ànábì ṣe ń kí? Ànábì tánàbí bá máa kí tààdúrù rẹ̀ méjì, Ànábì máa kí méjì, yóò ṣàtáyá, yóò sálámà, yóò tún dìde padà, yóò kí méjì, yóò ṣàtáyá, yóò sálámà. Ànábì ò kí ń jọ̀ ń pọ̀. Ànábì ẹlòmí máa ní ẹ kí ọkìrì ìrun rákà mẹ́rin kò ní sálámà, ọ máa kí gbogbo ẹ̀ gbogbo ìrun Ànábì kọ́ nìyẹn. Kọ́ bá ti ní ọmọ yẹn náfìlà báwọn tètè mọ̀ wípé náfìlà Ànábì kọ́ nù. Àwọn kan fẹ́ náfìlà, wọ́n máa ní máa kọrí orígun mẹ́rẹ̀ẹ̀rin, orígun mẹ́rẹ̀ẹ̀rin yàrá lọ́wọ́ máa kọrí sí náfìlà tànábì kọ́ nù. Báwo l'Ànábì ṣe ṣe, báwo l'Ànábì ṣe ṣẹ̀sìn? Òun ni kó wádìí, torí pé Ọlọ́run ti ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Ó ti ń bẹ fún yín o lára Ànábì àríkọ́ṣe tó fi ń da jùlọ àbíkó wádìí báwo l'Ànábì ṣe ṣẹ̀sìn. Ibi tó tẹ̀lé òun lè fi mu'amalati ma'a ahlihi. Báwo l'Ànábì ṣe ṣe pẹ̀lú àwọn ará ilé rẹ̀? Ilé ọ̀pọ̀lọpọ̀ ilé mi ti dàrú. Ọ̀pọ̀lọpọ̀ ilé mi ò sí fẹ́ bẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé mi wàhálà ti ṣẹlẹ̀ ń bẹ̀. Báwo l'Ànábì ṣe ń tolé rẹ̀? Báwo l'Ànábì ṣe, báwo ni ìfọ̀kànbalẹ̀ ṣe pẹ̀lú Ànábì? Wọ́n ní ìyàwó Ànábì pọ̀, àmọ́ àgbọ́ wàhálà ni wọ́n sọ pé àwọn ìyá wa wọ́n fúnra wọn léṣe rí, wọ́n sọ pé àwọn ìyá wa wọ́n nara wọn rí. Báwo ni ìfọ̀kànbalẹ̀ ṣe wọ́n wà ní Ànábì yìí tí wọ́n náà lọ wádìí gẹ́gẹ́ bí mùsùlùmí, torí bá àdíkọ́ ṣe dáadáa Ànábì jẹ́ fún wa. Torí bá àdíkọ́ ṣe dáadáa, ẹyọ kan gan ló fẹ́ wàhálà ní lójoojúmọ́. Kàmá tí wàá sọ méjì, ó tí ìgbẹ́kejì wọlé gan trọ́pù ti dé. Ó tí ìgbẹ́kejì wọlé, wàhálà ti dé, òwọ́gbọ̀n ní fọkànbalẹ̀ mọ́. Àmọ́ ìfọkànbalẹ̀ wà nílé Ànábì Muhammad. Báwo l'Ànábì ṣe ṣe pẹ̀lú àwọn ará ilé rẹ̀ tó fi rọrùn? Nítorí mọ́ pé sùúrù Ànábì náà ó ń fèsì wá, ó ń fèsì díẹ̀díẹ̀, torí obìnrin ò pé tán. Àwọn obìnrin ò pé tán. Ó ṣẹlẹ̀ ń jọ́kan, ìyàwó Aisha radiyallahu anha, òun àtànẹ́gbà Muhammad ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn ní ohun fàǹfà ń jọ́kan. Bọ́ ṣe wá ní ohun fàǹfà, ohun ìyàwó Aisha wá ga, ó wá lọ sókè ju tànẹ́gbà Muhammad lọ. Abubakar wá wọlé tí ń ṣe tó ń jẹ́ bàbá fún ìyàwó Aisha. Bá Abubakar wá wọlé, Abubakar wá fẹ́ náwọ́ sókè dá ìyàwó Aisha lákẹ́, wọ́n sì máa jẹ́ káriwo tí ẹ máa jù tànẹ́bì lọ. Ànábì sì súnmọ́ Abubakar, ó sì fọwọ́ gá ìdẹ̀ báyìí pé ó sì wá gbáyàwó mi. Wo Ànábì o. Nígbàtí Abubakar ti rí pé Muhammad ò fẹ́ kóhun dá sí, Abubakar sì padà sílé. Láàrin bí ìṣẹ́jú díẹ̀, Abubakar tún padà dé. Nígbàtí ó bá Ànábì àti ìyàwó Aisha, ó bá Ànábì àti ìyàwó Aisha tí wọ́n fún oúnjẹ síra wọn lẹ́nu. Abubakar ní à, èwo lẹ́ ṣe ẹ̀ pè wá sí? Wọ́n ní Ànábì ìdálọ́ pé àwọn tá pè ọ́ sí gbàtà ń jà, báwo láṣẹ wá pè ọ́ sí gbàtà ń jọ lọ? Túlé rẹ̀ ṣe ìwà Ànábì nínú ilé pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ nú. Má fún etí kẹta, tó fẹ́ mú jáde bẹ́ẹ̀ náà níbi, má fún etí kẹta láì kó dá sọ́rọ̀ rẹ̀. Má fún etí kẹta láì kó dá sọ́rọ̀ nílé rẹ̀, ní tó bá nílé ní ìdẹ́nu. Ìjọ tó ti fẹ́ ra wọn báyìí, tó ti pe ìyá ìyàwó àbí bàbá ìyàwó, ẹ wá o, àmì mọ́ pé trọ́bù mo fẹ́ o, Ìmọ̀ pé wàhálà mo fẹ́ o. Ìjọ náà níbi tí náà ti bẹ̀rẹ̀ nílé rẹ̀. Má pé tí kẹta tún lé rẹ̀ tánàbí ìṣe nu ànábì náà gbà àwọn èèyàn láyè kí wọ́n penetrate àwọn àfíẹ́sì nílé rẹ̀ o. Torí ẹ̀dà nẹ́gbà Muhammad, ànábì ní ìyàwó Aisha ló sọ bẹ́ẹ̀ kọ́ ọ̀dẹ̀ ní ànábì kí ọlọ́kùn bàbá ànábì yìí ṣe fà níbi khairukum, ẹni tó fi ń lóore jù ní gbogbo ẹ̀yà àdúgbẹ̀mí ànábì, ẹni tó lóore jù ní yìí, òun náà ní khairukum li ahlihi, òun náà ẹni tó dá sáwọn fámìlì rẹ̀, tó dá síyàwó rẹ̀, tó dá sáwọn ọmọ rẹ̀. Ànábì wá ṣe fà níbi wa ana khairukum li ahli, èmi gan mo dájú, èmi mo dájú sáwọn ìyàwó tèmi náà, èmi mo dájú ní lọ sáwọn fámìlì mi. Tó torí náà àdíkọ́sí ànábì ní gbogbo ní tó fẹ́ mú lára ànábì nìyẹn o. Gbogbo mọ́lúdì tó lọ ìjó lẹ́lò ní ọmọ lọ jó mọ́lúdì, wọ́n lùlù, wọ́n lùlù, wọ́n jó, wọ́n bá jẹ́ tó gbàlẹ̀ lọ, kí lórí pọ̀, kí lórí ń pọ̀. Apọ̀jó náà ní olórin yẹn náìsì tó mọ́ ní kọ́kọ́ ní tó mú bọ̀ lẹ́nu. Àdíkọ́sí dáadáa tó fẹ́ mú lára ànábì yẹn, bọ́ọ̀lù ànábì ṣe bá wọn fámìlì rẹ̀. Atúrẹ́gbà wá kan látọ̀dọ̀ Anas ọmọ Malik tó sọ pé ma daraba Rasul sallallahu alaihi wasallam shay'an qattu biyadihi, ó lànàbí ò nà mọ́rí, ànábì ò fi ọwọ́ rẹ̀ kó fi nà kan, ànábì ò nà rí, kò ṣe rí. Ànábì ò fi ọwọ́ rẹ̀ kó fi gbá nǹkan, ànábì ò ṣe rí. Wala imra'atan, ànábì ò fọwọ́ rẹ̀ nà ìyàwó rẹ̀ rí. Torí wọ ó sọ ìyàwó rẹ̀ di blóòlù, ló sọ, ó sọ ní pọ́nṣí bá nulé, ó sì pẹ̀lẹ̀ mùsùlùmí ẹ̀rọ́kùnrin kò lè fèsì ọkùnrin ẹgbẹ́ rẹ̀ níta, ìyàwó rẹ̀ ló ń fèsì nulé. Ó sọ rẹ̀ lọ́kọ́gbà wájú ìyàwó rẹ̀, kọkùnrin ẹgbẹ́ rẹ̀ bá dé ìsìn ọwà máa ká gbọ́gbọ́ bí ẹ̀dìẹ tó tútù mú. Ànábì ò nà ní tó lè fi tó fẹ́ kọ́ṣe lára ànábì nu, ànábì ò nà ọmọ, kò nà ìyàwó rẹ̀ rí, kò gbọ́wọ́ sókè nà ìyàwó rẹ̀ rí. Wala khadiman, àtàwọn ọmọ ọ̀dọ́ rẹ̀, gbogbo àwọn ọmọ iṣẹ́ tiẹ̀ ni wọ́n ti gbàgbàkúgbà, ó kúkú ní wáyà àbí bẹ́ẹ̀lì tó fi àwọn ọmọ iṣẹ́ tiẹ̀. Ànábì ò ṣe bẹ́ẹ̀ rí. Ànábì ò ṣe bẹ́ẹ̀ rí. Ìtànàbí ìgbéda ní pé al-mujahida fi sabilillah, ìgbìyànjú ìjagun sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run, ìmá gbogbo sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run tánàbí mú dání. Sótórí náà mùsùlùmí ni wá kọ́ṣe ànábì dáadáa níbi àwọn pẹ̀tà níbi ìgbédání, túnú lè tiẹ̀ náà ṣe pẹ̀lú wà dáadáa. Torí pé ànábì tọ́lọ̀ rán sí òun ṣe oníbàjẹ́, ànábì tọ́lọ̀ rán sí òun ṣe jàgídíjàgan, ànábì tọ́lọ̀ rán sí òun ṣe ń fìtínà, ànábì tọ́lọ̀ rán sí òun náà ìyàwó rẹ̀. Ẹmọ ìyàwó náà sí wa. Nínú àwọn ọ̀nà tá a tún gbà kọ́ṣe ànábì, òun náà ní fi mu'amala fi rahmatihi ma'a sibyan. Ànábì láàánú ọmọdé o, sallallahu alaihi wasallam. Ànábì láàánú ọmọdé. Bí tó ànábì láàánú ọmọdé, bí tó láàánú ọmọdé dé, ó máa ń bá àwọn ọmọ kékeré ṣeré. Ànábì ń kírun, ànábì ó máa kírun. Ànábì ní ọmọ Zainabu tí ń ṣe ọmọ ànábì, Zainabu ọmọ ànábì, ọmọ rẹ̀, ọmọ ọmọ rẹ̀ tí ń ṣe Umama, ànábì ó máa gbé dání kírun, torí pé Umama yóò ní fẹ́ kánábì yóò máa disturb ànábì, ànábì yóò yà wá gbé dání, yóò wá gbé dání kírun, sallallahu alaihi wasallam. Ìwà ànábì mú ànábì òun ṣe fìtínà, ànábì láàánú ọmọdé lójú. Níjọ́ kan ànábì, ẹgbà wáyé Abu Hurairah tó gbà wá, ó ní dájájá ànábì ọmọ ọmọ ẹ̀kẹ́ ìkẹ́ ọlọ́kùn wọn bá kọ́ọ̀lù, ó ní qabbala Rasulullah sallallahu alaihi wasallam Hasan ibn Ali, ó là ànábì kí sí Ali ìjọ kan, wà indahu al-Aqra' ibn Habis at-Tamimi, arákùnrin kan tó ń pè ní al-Aqra' ọmọ Habis at-Tamimi, jalisun, ó jókòó pẹ̀lú ànábì ìjọ kan, ó jókòó pẹ̀lú ànábì ìjọ náà, ànábì kí sí Hasan ọmọ Ali. Bàbá mi burú, bàbá mi lágídí, ó máa ń lejúmọ́ gbogbo àwọn ọmọ ọmọ rẹ̀ yóò tún wá kí yóò tún máa lejúmọ́ ọbẹ̀ fún Ọlọ́run, tújú ká bàbá, tújú ká bàbá, bó bá tiẹ̀ lọ, tó bá tiẹ̀ jámì tẹ́lẹ̀tẹ́lẹ̀, tújú ká fáwọn ọmọ, tújú ká fáwọn ọmọ ẹ ṣe pẹ̀lẹ́. Gbàtà nẹ́bí ànábì wá kìsì, ó kìsì Hasan ọmọ Ali, Habisu yìí tí ṣe ákàràmù yìí, wọ́n bá sọ pé inna li asharata waladi, ọmọ 10 lè ní màmí mọ́kọ̀ bí tù nínú máa dá ní ọba lè ní ìwà kìsì wọn, mi ò kìsì wọn rí. Ọlọ́mọ 10 lòun ní, ohun tí ẹ̀ kìsì kankan ní wọn ní òun láyè ní. Fanadhara ilayhi Rasulullah sallallahu alaihi wasallam, ànábì bá wojú rẹ̀, thumma qala, ànábì bá dá lóhùn pé man la yarham la yurham, ẹni tí ò bá láàánú ò lè ráàánú, ẹni tó bá láàánú èèyàn tí ò láàánú ọmọdé òun náà lè ráàánú.
So torí rẹ̀ wọ́n náà láàánú ọmọdé o, má máa kára mọ́ wá, má máa fi tí gbọ́ ẹlòmí ẹgbà tó nínú lẹ́fẹ̀ẹ́ lè tó 20 lórí kó fẹ́ fi nà ọmọ kéékèèké tó bá ti dààmú ẹ̀. Má jẹ́rù bàbá báwọn, má jẹ́rù onífìtínà báwọn ládùúgbò, torí pé ìwà Ànábì ni mùsùlùmí gbọ́dọ̀ máa ń kọ́ ṣe, torí pé Ọlọ́run ti fún wa lọ́pọ̀ tún ìpé mọ́ yìí tí ẹ̀wọ̀ súnlá ẹ ń bá tẹ́lẹ̀ òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán sí wa tí ń ṣe mọ́mọ́ o, fákọ̀dẹ̀ àtọ̀ Allah, òun náà ti tẹ̀lé Ọlọ́run kí wá fìtínà. Yẹn túmọ̀ sí pé tó bá ti tẹ̀lé Ànábì wọn náà ṣẹ́sìn mú, bó bá ṣe tànábì ó gbàládà, àmọ́ kó ṣe tànábì ò sínú mọ́lúdí o, kó lóun ṣe tànábì pé àkànà ànábì là ń tẹ̀lé ò sínú mọ́lúdí. Ká sọ ikú yíwa dáadáa. Àmẹ́lọ́ bàbá kọ́lọ̀ ń ṣe àlékún àgbóyẹ̀sì fún wa.
اللهم إنك عفو تحب العفو فاعف عنا.